Má súnmọ́ tọ̀ obìnrin, ìnira ló ń kó bọ́kọ. Àní má súnmọ́ tọ̀ obìnrin, ìnira ló ń kó bọ́kọ. Ẹ bá jẹ́ kóbìnrin ó sùn kó tọ̀ kó wá yàgbẹ́ sílé. Bó pẹ́ títí ojú ẹ̀ àjà apàtì fúrì bá àmọ́ ń kúlí ẹ tún máa gbọ́ làbàrí tí mo tún gbèdé o. Ọ̀rẹ́ bàbá mi nìyẹn ẹ́ kébé Kwara àgbà tó ń pẹ̀lú Alájà Sàláwá fi ń fà á lójú méjèèjì bàbá ń fún Alájà Sàláwá lóhùn yẹn. Ẹ tún wá gbọ́n tọ́lájí Wàsíù Àyìndé gan tún sọ sẹ́ni kó ti ta sáwọn obìnrin. Èmi dẹ̀ ní ẹ̀yìn obìnrin lèmi wà. Èmi ò fọ̀rọ̀ obìnrin ṣeré. Ẹ̀yin obìnrin, ẹ̀yin gbogbo àwọn obìnrin pátápátá lèmi wà. Ẹ̀gbọ́n tí Wàsíù sọ ni ó ní ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́. Ẹ mà túmọ̀ rẹ, ọ̀rọ̀ ègùn nìyẹn, láńgbèjì ègùn ló fi gbórin yẹn jáde. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí báwọn ọmọ yìí là ń bá wí. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, àwọn ọmọ kò lè gbà fún wọn à lè gbà fún bó wọn ti fẹ́ gbà. Èmi gan kẹ̀dẹ̀rí, ẹ̀yin obìnrin lèmi wà. Gbogbo wa la dáwọ́ jọ 1 million alọ́gbé fóbẹ́sẹ̀rẹ́ ni. Àwọn mọ̀mọ́ tí fárígá wọn láwọn ò sẹ́ńpẹ́ ábà gbàgìrì gbàgìrì gbà gbà. Àwọn mọ̀mọ́ ẹ sẹ́ńpẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí báwọn ọmọ yìí làwọn bá wí. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, àwọn mọ̀mọ́ tí fárígá wọn láwọn ò sẹ́ńpẹ́. Gbàgìrì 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 gbà gbà gbà. Yáà bí mo ṣe ń sọ fún ipá mọ̀mọ́ ò ní gbà, àwọn mọ̀mọ́ ò lè gbà láéláé fún Wàsíù Àyìndé. Ẹni náà máa wo ohun tó ṣẹlẹ̀ bọ̀ kí n tó máa lọ. Ẹni náà máa gbé mi fọ̀rọ̀ obìnrin ṣeré. Mo gbọ́dọ̀ kọ́kọ́ júbà, mo gbọ́dọ̀ júbà, ojúbà Ọlọ́run, ojúbà Ọlọ́run Elédùmarè, ọba ọ̀gá ògo, ọba tó ju gbogbo ọba lọ, ọba tó ń pàṣẹ fún gbogbo ọba, ọba lọ́run, ọba láyé. Ah, mo ajúbà ní Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn àwọn ẹ̀yẹ mo kọ́ júbà mọ̀mọ́ mi gangan, alájà ìsáré yìí ó ẹ́ ọmọ tó bá Àyìndé gangan nìyẹn. Kò yà Àyìndé tèmi lèmi ń sọ mi sọ tí Wàsíù Àyìndé o, ẹ má yẹ kó papọ̀ mọ́ra wọn o. Lẹ́yìn ìgbà yẹn mo ajúbà gbogbo obìnrin lápapọ̀ pátápátá. Ẹni mọ̀ pé mi fọ̀rọ̀ yín ṣeré ẹ́, ọ̀rọ̀ ẹ̀yin obìnrin lápapọ̀, mi fọ̀rọ̀ yín ṣeré. Ẹ̀yin lẹ sọ pé ẹ ti fọjá pọ̀n mi, ẹ ti fọjá pọ̀n mi, èmi ò lè jábọ́ o, mi ò lè jábọ́ lẹ́yìn yín. Bẹ́ẹ̀ ni, mi ò lè jábọ́ rárá. Ẹgbẹ́ mo tún dé, ẹ kú àlejò mi. Mo tún dé. Àkọlé eré tòní, àkọlé eré tòní yìí ni matrimonial home. Ẹ̀yin kan ti mọ̀ àkọlé pé àgbàdo bá ti yọ lókèrè báyìí, òun lẹ́kọ́ máa rí ẹ́, òun lẹ́kọ́ máa wò náà kan báyìí pé matrimonial home lábẹ́rẹ̀ ni me and my wife, èmi àti ìyàwó mi ẹ́, husband and wife, ìkan kan náà ló já sí. Me and my husband, ìkan kan náà ni. Ètò á wà lábẹ́ rẹ̀, àkọlé kẹta tẹ́kùtì bá ń wò ó, tí bá rí tuwo tòkè yẹn tán, ẹ wo ti àárín yẹn, wá wo ti sàlẹ̀. Ìyẹn ni pé ìyá ìyàwó tó yan ọkọ ọmọ ẹ̀ lálẹ́. Ẹgbọ́n kọjá bẹ́ẹ̀, mọ̀mọ́ tó bí ìyàwó gangan ẹ́ ó yan ọkọ ọmọ ẹ̀ lálẹ́. Ẹgbẹ́ kò wetí gbọ́. Bẹ́ẹ̀ ni, kò sí tí ò ṣẹlẹ̀. Tábà wá ń sọ, ó lè jọ bí eré ní iṣẹ́ àjíra sídìí o. Mo ní kì í ṣeré rárá, kì í ṣeré o. Èèyàn lè máa gbọ́, ó lè jọ bí àwàdà ni. Mo ní kì í ṣe àwàdà ṣẹ́, òótọ́ ọ̀rọ̀ gangan ni, òótọ́ ọ̀rọ̀ gangan ni. You are welcome back to my channel. This is Master Abbas Comedy TV. Yo, you see, time for be expecting me since has been a long time. You say I promise you the right time, say I will keep like 3 or 4 days for rest. I have the neck problem, the neck issues, but now I've recovered a little. I don't need to forget all of una as una dey so, eh? I no fit forget you now. I first give glory to Almighty God. The Almighty God that spared my life till today, give me good health. Can you see? I really appreciate for those of you that have subscribed to my channel. All those my viewers, you know say I do talk am every day o. I no dey like person dey watch only my view, no dey subscribe. Please subscribe to my channel. This is Master Abbas Comedy TV. Can you see? This is a new, new dimension. I don come back again.
I don come back again. This is Master Barbers Comedy TV. This one na the issue of the mama, na the mother wey born the wife. Na come dey do concubine to the husband daughter. Can you see am? E dey surprising, but e no dey surprise. Make e no surprise us. This life don change. Many things don enter this new life wey we dey. This one na new generation. Can you see? Wetin dey happen in the olden days, no fit compare am to this new generation own. If somebody tell you say this kind thing dey happen, no dey follow am dey argue. No be joke. Na exactly wetin im eyes dey see. Me don waka. I don waka as una dey see me so, me don waka stay for Hausa, me don waka stay for Igbo, me don waka stay for Middle Belt. At the same time, me come still dey for Yoruba land there, you never see am where dem come born me. This one na my origin. You no fit follow me dey argue. Anything wey I dey talk, no dey follow me dey argue. This one na Master Abbas Comedy TV. We do these videos through the waka waka wey God don make person waka. I go come back home, come rest now. Àtúnṣe sí à, ẹ kú àbọ̀ sí channel mi. Mo máa ń dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo dúpẹ́ gan-an. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ gbogbo yín. Ah, fàdúró tì mí, ẹ dúró tì mí. Welcome back again. Can you see, today's topic is matrimonial home. It is matrimonial home. When you dey come from far, the first thing wey you go first alight, na be matrimonial, na dey big, na be the main topic. The second topic now come be me and my wife, my wife and me, wife and husband, all na the same, all goes together. The third topic wey come dey under, na im be the, if I talk am, una go dey laugh o, to God Almighty. Una go laugh, today own go gẹjẹgbẹ, e go bam, every go laugh tire, una go forget una name. No be joke. Na go laugh sotey water water go dey run comot for your eyes. No be lie, no be joke. This one na Master Abbas Comedy TV. Can you see? The next topic, the number third topic wey come dey, na im be mama to the wife wey come dey do concubine to the husband daughter. Can you see am? That one dey good so? E no dey good. But how the thing take happen? Yeah, our parents dey try. Our mama, our papa dem dey try. No be small thing. I dey tell you, before they carry belle, no be from belle sef, before the match on the bed, no be small thing. After the match on the bed, come carry belle, all the wahala wey you don face for belle, come still born pikin. That, ah, before you go train pikin, you go come go old reach, say you wan go marry, no be small thing. I dey come back. Ẹ káàbọ̀ sí channel mi padà. Tẹ́ ẹ bá ti subscribe sí channel yìí, tó o bá ti subscribe rárá, ọwọ́ ọ̀tún yìí gangan, ọwọ́ ọ̀tún yìí tí mo tẹ ìka sí yìí gangan, bẹ́ẹ̀ ni ẹ wò sàlẹ̀ rẹ̀, SUBSCRIBE, subscribe. Ẹ fi ká tẹ̀, tẹ́ bá ti fi ká tẹ̀ lórí ẹgbẹ́ kan kúrò ńbẹ̀, á wá yí padà, á di SUBSCRIBE, di subscribe. Ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master Abbas Comedy TV nìyẹn. Ẹ wàá rí aago kékeré kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wá fi kà tẹ aago yẹn, yóò wá gbé aago mẹ́ta jáde. Ìkan ní ìsàlẹ̀, ìkan láàárín, ìkan lókè. Tòkè yẹn rí i pé wọ́n kùn inú rẹ̀ ní white tàbí black ńgbà míì. Wọ́n kọ ALL, all. Ìyẹn lè máa fi ká tẹ̀. Tẹ́ bá ti fi ká tẹ̀, ẹ ti di pé ẹ get notification mi nìyẹn. Ní kété tí n bá ti ṣe fíìmù, ó jẹ́ ọ̀kan ni, ó jẹ́ méjì ni, ó jẹ́ mẹ́ta ni, ó jẹ́ mẹ́rin ni, àbí jù bẹ́ẹ̀ lọ, tí n bá ti jù sórí YouTube, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ó yá, ẹ tẹ̀, ẹ subscribe, ẹ yẹ tẹ notification bell, ẹ ṣe gan. Ọlọ́run á máa wà pẹ̀lú wa. A ò ní sì ṣe, a ò ní sì jẹ, a ò ní sì mu, a ò ní sì ná, a ò ní sì lò. Ìrìnsí wa kò ní bí ọmọ aráyé nínú. Ṣé ẹ mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi ò fọ̀rọ̀ obìnrin ṣeré nígbàkigbà. Mi ì fi ọ̀rọ̀ ẹ̀yin obìnrin ṣeré rárá. Ẹ̀yin ni màmá wa, ẹ̀yin ló bí wa lọ́mọ, ẹ̀yin ló wò wá dàgbà. Kò ń ṣiṣẹ́ kékeré lẹ ṣe lórí wa. Gbogbo ẹ̀yin abiyamọ tá a wà láyé báyìí àtàwọn tí ò sí láyé, ránkàdédè ránkàdédè tuálè, ọwọ́ méjì fún gbogbo obìnrin pátápátá lápapọ̀. Ọwọ́ méjì. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, obìnrin àwọn ẹlẹgẹ́ ni wọ́n, wọn kì í ṣe ohun tá a kàn lè handle anyhow. Tí n bá ń wo àwọn ọkùnrin míì tán láwọn ya wèrè, àwọn ya burúkú, tí máa ń bá obìnrin wí báyìí, tí wọ́n ń kó obìnrin lẹ́sẹ̀ lẹ́nu, tí wọ́n ń fi kòbókò lù, tí wọ́n ń gbá síbí gbá sọ́hùn, màá wá wò wọ́n pé làákàyè lè má kù díẹ̀, làákàyè lè má kù díẹ̀ kó fi pé àwọn màmá wa ló ń lù báyìí. Èyí ń tìtò obìnrin bẹ́ẹ̀ bọ̀ kò tún yẹ́ lòmíì, kò yẹ́ lòmíì. A máa láyé ra wa náà ni. Program eléyìí tá a dá sílẹ̀ yìí, a máa kọ́ oríṣiríṣi ọgbọ́n bẹ́ẹ̀, oríṣiríṣi làákàyè, ìmọ̀, òye, a máa bá pàdé ń bì. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo sọ fún yín, matrimonial home ní topic, main topic gangan.
Topic tó wá wà lábẹ́ rẹ̀ gangan òun ni me and my wife. Topic ẹlẹ́ẹ̀kẹta ni mother-in-law is a concubine to the daughter husband. Can you see now? Topic alákọ̀ọ́kọ́ yẹn ní ilé olórogún, ìdílé ọkọ àtaya. Topic tó tún wà lábẹ́ rẹ̀, àkọlé tó wà lábẹ́ rẹ̀ gangan ní èmi àtìyàwó mi, ìyàwó mi àtèmi, ọkọ àtìyàwó kankan ló túmọ̀ sí. Topic ẹlẹ́ẹ̀kẹta tó tún wá wà lábẹ́ rẹ̀, ká má gbàgbé o, ìyẹn gangan ní ìyá ìyàwó tí ń yan ọkọ ọmọ rẹ̀ lálẹ́. Ẹ̀rí nǹkan bẹ́yẹn, tẹ́ ẹ bá sọ fẹ́ lómi, wọn lè ní irọ́ ni, kò ń ṣe rọ́. Ó jọ bí irọ́ ni, kì í ṣe irọ́. Ó jọ bí àwàdà ni, kì í ṣàwàdà. Ó tọrọ pọ́nbélé ní mástà bàbá ó ń gbèsè tí ọmọ aráyé. Ó tọrọ pọ́nbélé ni ní tó ń ṣẹlẹ̀ lábẹ́ òrùlé ó pọ̀ gan-an. A ti tara bọ̀, a ti tara bọ̀, a máa tú jáde nílé ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Ní àwọn orin tí mo kọ sẹ́yìn yẹn fi jáde. Ah, ló fi jáde. Dẹ́ńtẹ́yìn gan bá wo gbogbo àwọn videos mo ti ń ṣe bọ̀ látẹ̀yìn, ẹ̀ rí i pé èmi ò fìgbà kan mọ́rọ̀ ọkùnrin kékeré. Mo máa ń wáyà wọn gidi ni. Ah, mo máa ń kòbókò wọn gidi ni. Ẹ wo àwọn fíìmù tí mo ṣe sẹ́yìn yẹn, lọ wò wọ́n. Èyí tó tẹ̀lé lẹ́yìn tí mo ṣe lọ, èyí tó tún tẹ̀lé, tó tún tẹ̀lé, lọ wo àwọn fíìmù yẹn, ẹ máa gbádùn wọn, because àwọn obìnrin ni màmá wa, àwọn ló tọ́jú wa dàgbà, àwọn ló lóyún wa. Ẹ́ bó la ṣe máa kọyọ obìnrin kí tá máa mú obìnrin tá máa treat wọn anyhow? A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. So àwọn tí ò bá yá tó máa láyé wọn náà ni àwọn tó lè tún yé wa tó máa rán wa létí. Bẹ́ẹ̀ ni bó ṣe wà nìyẹn ní bàbá Kollington fi kọ́ ọ. Àwọn màmá gan ò fẹ́ gbà á, màmá gan àwọn ògo ò gbà báwọn ti darúgbó rárá. Kò sárúgbó Ghana ni, bẹ́ẹ̀ ni kò sárúgbó Ghana rárá. Mo sọ fún yín, àwọn màmá ò gbà. Àwọn kan dẹ̀ fẹ́ retire àwọn màmá, àwọn màmá tún wá yarí. Ara tá à ń sọ yẹn làwọn ọkùnrin kan fi wá kóra jẹ náà fi sọ pé mọ́sùmọ́tò obìnrin, ìnira ló ń kó bọ́kọ. Àní mọ́sùmọ́tò obìnrin, ìnira ló ń kó bọ́kọ. Mọ́sùmọ́tò obìnrin, ìnira ló ń kó bọ́kọ. Ẹ bá jẹ́ kóbìnrin ó sùn kó tọ̀ kó wáyà gbẹ́ sílé. Bó pẹ́ títí ojú ẹ̀ àjà apá ti dúrì bá àmọ́ ń kúlí. Ẹ tún máa gbọ́ làbàrì tí mo tún gbédè o. Ó yẹ ká ti mẹ́ni tó kọrin yẹn gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́yìn, Alhaji Kébé ni, Kébé ń Kwara. Ẹ̀dì á mọ̀ Alhaji Wasiu Ayinde gan, àwọn kan tún wá fẹnu kọ lọ́dọ̀ àwọn obìnrin. Mi gbọ́dọ̀ tàn yín because èmi pẹ̀lú àwọn obìnrin àjọ wà báyìí ni, àjọ wà ní. Alhaji Wasiu Ayinde gan tún wá ń ta sí wọn, ó ń ta sáwọn obìnrin, ó ní wọ́n ti darúgbó, ó ní wọ́n ti dàgbà, kán lọ gbé jẹ́. Ọ̀nà wo ló gbà sọ ní ẹ̀yin mọ̀mọ́ ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin mọ̀mọ́ ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin mọ̀mọ́ ẹ sẹ́ńpẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àwọn ọmọ yìí làwọn bá wí, ẹ̀yin mọ̀mọ́ ẹ sẹ́ńpẹ́. Ẹ gbọ́ bẹ́ẹ̀, Wàsíù lọ ta sáwọn obìnrin, àwọn mọ̀mọ́ wa. Ó wá ń sọ fáwọn ọmọ wa pé wọ́n ti dàgbà, wọ́n ti darúgbó, wọ́n lọ gbé jẹ́ sílé. Àbẹ́ máa gbọ́rọ̀ bẹ́ẹ̀, obìnrin wo ló wá lè gbà? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, obìnrin wo ló lè gbà kó o ti darúgbó? Sórí dẹ́ ń bọ̀ wá, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ o, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ táwọn obìnrin proof ara wọn káwọn ò sẹ́ńpẹ́ kankan. Àwọn ò sẹ́ńpẹ́ o, àwọn ò sẹ́ńpẹ́. Àwọn ọmọ tẹ̀lé wá ń sọ pé àwọn ló wà lójú ọpọ́n yẹn. Sẹ́mi pé Alhaji Wasiu Ayinde ló fẹ́ kó bá àwọn ọmọ àwọn mọ̀mọ́ ní tí mo sọ yẹ kó ti yé yín, àwọn daughters olófẹ́ kó bá wọn. Làwọn obìnrin fi wá pawọ́pọ̀, àwọn náà dáwó jọ. Kọ́dọ̀ owó tèmi gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èmi náà sojú àwọn obìnrin. Alọ́kó fòbésèré ni báwa tako Wàsíù ló ń gán fi gbé jáde ńgbà yẹn wípé àwọn ọmọ ọmọ tí fárígá wọn láwọn ò sẹ́ńpẹ́, gbàkìrìrì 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 gbá gbá gbàkìrìrì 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 gbá gbá. Bírù yẹn ṣe lọ nìyẹn. Ẹ̀yin màmá ẹ, àwọn màmá tí fárígá Wọ́n láwọn ò sẹ́ńpẹ́. Wọ́n lẹ́ni tó bá sẹ́ńpẹ́, ìyẹn ní báyé ẹ̀ tí lánà. Ẹgbọ́n nǹkan bẹ́ẹ̀, ìtumọ̀ sẹ́ńpẹ́ yẹn gangan tí Wàsíù lọ kọ jáde. Ọ̀rọ̀ yẹn ní agbára, ọ̀rọ̀ yẹn ní agbára. Èmi ni mo bá Wàsíù Àyìndé bẹ̀bẹ̀ mi níta yìí, èmi ni mo bá Alhaji Wàsíù Àyìndé bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn obìnrin. Tí kì bá ṣe bẹ́ẹ̀, wọ́n á gbé Alhaji Wàsíù Àyìndé lọ sí kóòtù, wọ́n á gbé lọ sí pé ọ̀rọ̀ tó sọ yẹn tóbi gan. Ọ̀rọ̀ yẹn tóbi. Òun gán padà wá túbọ̀ bí àwọn live mi tó ń ṣe jáde tó ń bẹ̀bẹ̀. Ó ní bóun ṣe gbé e kọ́ ni ẹnu ló kàn sọ ọ̀rọ̀ yẹn jáde, bóun ti fẹ́ kọ́kọ́ nìyẹn. Sẹ́ńpẹ́ yẹn tó túmọ̀ sí náà Òbésèré wá fi ń kọ́ jáde, ló fi ń yẹ̀ Alhaji Wàsíù Àyìndé yípe ẹni tó bá ti sẹ́ńpẹ́, ìyẹn nípa ayé ẹ̀ ti rún jégé. Ẹgbẹ́ tó sọ yẹn, ẹni tó ti sẹ́ńpẹ́, ìyẹn ní ayé ẹ̀ ti lana. Ẹ wo túmọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ẹ wo túmọ̀ orin yẹn. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe báwọn ọmọ yìí làwọn bá wí. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́. Ó fi ń yé wọn nìyẹn wípé fàájì tó wà níta, ìgbádùn tó wà níta, ayẹyẹ tó wà níta, birthday tó wà níta, ceremonies tó wà níta, gbogbo àwọn nǹkan ńláńlá tó jẹ́ nǹkan tó wà níta, káwọn mọ̀mọ́ lọ dákẹ́ jẹ́ sílé. Àwọn daughters wọn, àwọn ọmọ wọn nìkan ni ló lẹ́tọ̀ọ́ àti lọ́bẹ̀. Obìnrin ló máa gbárù yẹn. Ẹ̀yin ká jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká gbé yẹ̀wò, obìnrin wo ló máa gbárù yẹn? Kátàkátà nìyẹn. Kí dẹ̀ ní mi ìdẹ̀ Bọ́lájí Wàsíù wí, wáìnì òsì tó máa mú yẹn ti di lójú. Wáìnì òsì tó ń gbé káàkiri yẹn, ó ti bojú ẹ̀. Àwọn agbóhùn rẹ̀ kẹrẹ̀ àkẹrẹ o. 1 1 million lẹ́nì kọ̀ọ̀kan dá. Èmi la sojú àwọn obìnrin, mo ṣe lọ bóbe ṣèré nìyẹn. Àwọn mọ̀mọ́ tí fárígá, wọn láwọn ò sẹ́ńpẹ́. Gbàgìrìrì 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 gbá gbá gbá. Ẹ gbọ́ bẹ́ẹ̀. Àwọn mọ̀mọ́ tí fárígá, wọn láwọn ò sẹ́ńpẹ́. Wọ́n lẹ́ni tó sẹ́ńpẹ́, ìyẹn ni kó ti lànà. Wọ́n lẹ́ni tó sẹ́ńpẹ́, ìyẹn ní páyé ẹ̀ ti rún jégé. Wọ́n lẹ́ni tó sẹ́ńpẹ́, wọ́n níyẹn ò ráyé wá. Ẹgbọ́n tùmọ̀ orin yẹn bẹ́ẹ̀. Lòbẹ́sẹ̀rẹ̀ wá ń láàyè, ló ń láàyè Alhaji Wàsíù Àyìndé pé orin tó kọ yẹn jẹnu ẹ lọ. Ẹ̀bẹ̀ ló pọ̀ o, tí ìbáṣepọ̀ bẹ̀ pọ̀, mo yarí gbọ́dọ̀gbọ́n náà. Iná dẹ̀ mọ̀ mi bá ti yarí mi ṣe mú, mo yarí gbòòrò Èkó ni. Alhaji Wàsíù Àyìndé ń bo. Àwọn kan sọ fún mi, wọn lọ́mọ Tinubu ni. Ta ló ń jẹ́ Tinubu? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ wájú bí tẹ́mi wà? Òun kan sọ̀rọ̀ yẹn tán, aláàbò bíi 30 tó ṣe lẹ́yìn ẹ̀bẹ̀ ló ń bẹ̀, toró mọ tí mo lè ṣe fóun. Ó mọ̀, òun gan mọ tí mo lè ṣe fóun, ó mọ̀ o. Àṣàṣojú àwọn obìnrin mi, ọkọ aṣẹ́wó fúnra mi, òun gan mọ̀. Mo ti dágbó ẹ̀rú kèṣẹ̀ mẹ́wàá ọmọ tó máa ń bẹ̀bẹ̀, tó máa ń bẹ̀ mí lé. Àmọ́ ìgbà tí mo ti ya ìlú sákàrà, ìlú gángan ẹ̀, èmi ò mọ̀ láì dá rárá o. Mi ì mọ̀ láì dá o, mi ì mọ̀ láì dá. Mo lẹ̀ tó ń wọ̀nù ẹ̀ gan, Alhaji Wàsíù Àyìndé, mò ń wọ̀nù ẹ̀ gan o, mò ń wọ̀nù ẹ̀ o. Ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yẹn sí ọ̀rọ̀ kó lè tán lẹ̀ ni. Ọ̀rọ̀ tó sọ yẹn ṣe kékeré. Ó wá ń kọ orin rẹ̀ tó fi ṣe live jáde. Wọ́n tó mọ̀ wípé olórúkọ gan-an tó yẹ pé tó bá wúkọ́ pẹ́rẹ́, gbogbo àgbáyé ló máa gbọ́ ikú ẹ. Tó máa pé tó bá gbé live jáde, gbogbo àgbáyé ló máa gbọ́ live ẹ tó bá ṣe jáde. Ká tó wá tó sọ̀rọ̀ record, tó máa pé tó bá lọ gbé record jáde, gbogbo àgbáyé pátápátá, record ẹ máa ń dọ̀run. Ó wá lọ kọ adúrú orin yẹn jáde, káwọn màmá lọ sẹ́ńpẹ́. Tó mọ̀ tó máa sẹ́ńpẹ́ yẹn? Do you know the meaning of sẹ́ńpẹ́? You are very very stupid. Ọ̀rọ̀ tó sọ yẹn kọjá ẹnu ẹ, ó kọjá ẹnu ẹ. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó kọjá ẹnu ẹ. Káwọn gbogbo mọ̀mọ́ pátápátá, àwọn obìnrin lápapọ̀, the Association of Women all over the world, tẹ́mi jákọ̀wé wọn, káwọn obìnrin wá lọ sẹ́ńpẹ́. Ah, kí ni ìtumọ̀ yẹn gangan?
Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe báwọn ọmọ yìí là ń bá wí. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́. So mọ̀ tún mọ sẹ́ńpẹ́ yẹn gangan? Èdè Ègùn ní sẹ́ńpẹ́ yẹn, èdè Ègùn ní sẹ́ńpẹ́. Ẹni tí ò bá mọ̀ kó mọ̀ lónìí, èdè Ègùn ní sẹ́ńpẹ́. Alhaji Wasiu, ó ṣe léyìí tán bí báyìí pé àwọn lẹ́ẹ̀f tó ń tẹ̀ jáde lẹ́yìn ìgbà yẹn, tó ń rọ́ọ̀sì jáde, tó ń bẹ̀bẹ̀. Èmi fúnra mi, ọkọ̀ aṣẹ́wó, aṣojú gbogbo obìnrin lápapọ̀ gbogbo àgbáyé, mi bá fojú ẹ rí màbo. Ẹ̀bẹ̀ pọ̀. Tinubu ń dọ̀bálẹ̀ wájú mi ní báyìí, tí ń dọ̀bálẹ̀, tí ń sunkún wọ̀rù, tómi ń bọ́ lójú, tógun bò ó. Ó mọ tí mo lè ṣe fóun. MC Olúọmọ náà ń pò yí lémi ni, tó ń bẹ̀bẹ̀, tó ń sunkún wọ̀rù, tó ń kó gbogbo àwọn èèyàn wa, tó ń bẹ̀bẹ̀. Alhaji Wasiu, ibà pọ̀ láwọn yẹn ò bá dá a mọ̀. Ta ló tiẹ̀ kọ́ lórin yẹn gan-an? Ibo ló ti rórin yẹn? Ibo ló ti rórin yẹn gangan? Mo fẹ́ mọ̀. Alhaji Wasiu, ibo ló ti rí orin yẹn? Sẹ́ńpẹ́, èdè Ègùn ní. Tó o ti gbélé Ègùn rí ni? No, dá mi lóhùn, dá mi lóhùn. Tó o ti gbé ilẹ̀ Ègùn rí? O ti gbé Kútọ́nù rí? Ẹ́ ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe báwọn ọmọ yìí là ń bá wí. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, àwa kò dẹ̀ kẹrẹ fún ẹ. Àkẹrẹ àgọ́ra wa rárá. 1 1 million ládájọ́ gbogbo obìnrin àgbáyé pátápátá tí mo jákọ̀wé wọn. 1 1 million ládájọ́ lọ gbé bóbèsèré ni kó takò ẹ́ lọ́wọ́ kan. Ó dẹ̀ mọ́ ní tó gbé jáde lẹ́yìn ọgbọ́n yẹn na orí ẹ pa. Ó na orí ẹ pa, ó tí ẹ lè fi yẹn compete rárá. Ó ní àwọn ọmọ ọmọ tí fárígá wọn láwọn ò sẹ́ńpẹ́, gbárìrìrì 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 gbá gbá gbá. Wọ́n gán mọ́ tún wọ́n rí yẹn. Ó tako orin yẹn ni, ó bo orin yẹn mọ́lẹ̀. Àwa la gbówó fún un. Gbogbo obìnrin lápapọ̀ gbogbo àgbáyé pátápátá ló lọ mọ́ kọ́kọ́ lọ sẹ́ńpẹ́. Kí ni ìtumọ̀ yẹn? Pé àwọn ọmọ wọn ni wọ́n ń bá wí. Ẹ́ pé àwọn ọmọ wọn ni wọ́n ń bá wí. Òbẹ́sẹ̀rẹ̀ ńlá yí ọ fi ń yí ẹ. Ó lẹ́ni tó bá ti sẹ́ńpẹ́, ìyẹn nípa ayé ẹ̀ ti lànà. Wọ́n lẹ́ni tó bá ti sẹ́ńpẹ́, ìyẹn nípa ayé ẹ̀ ti rún jégé. Wọ́n lẹ́ni tó bá ti sẹ́ńpẹ́, onítọ̀hún ò ráyé wá. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́. Àwọn màmá fárígá mọ́ ẹ lọ́wọ́. Wọ́n fárígá mọ́ ẹ lọ́wọ́ ni má yẹ kí n tẹ̀ ẹ́. Ló yẹ kí n máa support àwọn obìnrin. You are welcome back to my channel. This is Matrimonial Home, Master of Us Comedy TV. You know I always appreciate you, so you my subscribers. Yeah, you my subscribers all over the world. Yeah, I do appreciate. I do appreciate. Subscribe is only once. Now only one time. Once you are subscribed to my channel, it is only one time. Subscribe only once. You people watching my films, my viewers, you people watching my film every day by day, but you have not subscribed. Subscribe is only once. Please try and subscribe. Try and subscribe. This film you are watching, look down by the right hand side. Can you see? You will see where the right SUBSCRIBE. Subscribe. Use your finger to press. You remove your finger. It will not change to subscribe, which means you have subscribed to Master Abbas Comedy TV. Yeah, you have gotten the full access to see all my two videos. That is number one. Number two, you have gotten the full access to see my new notifications. As soon as I upload my video into my YouTube channel, you will be the number one to see it. Please subscribe and press the notification button. When you press the notification button, it will now bring out three bells. One at the down, one at the center, one at the up. You now press the one at up, where they write ALL, all, which means you are getting the notification to my channel. Thank you. Yeah, can you see? Wasiu Ayinde is playing with all women all over the world. Yeah, he's trying intelligent on them because he's telling them to cool down, to calm down totally, go back home. Do you know the meaning of that, Alhaji Wasiu Ayinde? Because I learned that you yourself go small school.
Can you see what that song you released was very, very bad? We really against it. All women all over the world, me as a secretary general to them, we oppose into that music. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́, ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe báwọn ọmọ yín làwọn bá wí. Ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́. And you know as we dey sef, we no dey gree. Na so we gather money, all women all over the world, me as their secretary come carry am come give Obesere make e come tackle you. You see the way e take tackle you? No be small thing. I come tell you say àwọn màmá ti fárígá, wọ́n láwọn ò sẹ́ńpẹ́. Wọ́n lẹ́ni tó sẹ́ńpẹ́ ayé ẹ̀ tí jóná. Wọ́n lẹ́ni tó sẹ́ńpẹ́ wọ́n níyẹn ò ráyé wá. O ti gbọ́ nǹkan bẹ́ẹ̀, you dey hear so? No be so dem dey do am. If not because of your people come dey beg, you for know wetin you go take your eye do. Wasiu Ayinde, no dey do am again o. Ẹ káàbọ̀ sí channel yìí. Mo ń gbọ́dọ̀ bọ̀. This is Master of Arts Comedy tí wọ́n máa gbádùn ara wa lálẹ́ yìí gan ni ṣá. Ah, àpò àbọ̀ gẹ́gẹ́ bí tí wọ́n ń sọ fún yín, àkọlé eré tó ní a máa gbádùn ẹ̀ gan o, a máa gbádùn ẹ̀, a máa gbádùn ẹ̀ gan. Ṣé ẹ rí àwọn òbí tí wọ́n bí wa, wọ́n try, wọ́n gbìyànjú lórí wa. Wọ́n ti bí wa sáyé, wọ́n kọ́ wa ní oríṣiríṣi ẹ̀kọ́, ọgbọ́n tó tọ́ àtọgbọ́n tó yẹ. Wọ́n rán wa lọ sí school, wọ́n rán wa lọ sílé kéwú, ẹ̀kọ́ Bíbélì, ẹ̀kọ́ Odùfá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So gbogbo ọgbọ́n ìlà papọ̀ pẹ̀lú bí school tí wọ́n rán wa, pẹ̀lú iṣẹ́ ọwọ́ tí wọ́n rán, pẹ̀lú òwò òlà náà fi ń gbélé ayé tiwa. Àti wá dọkọ àti dìyàwó. Ṣé mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tó máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó? Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó mi wà tẹ́ pé ẹnu wa ò bò. Bẹ́ẹ̀ ni, torí wípé tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ nù mọ̀lẹ́bí, àárín ìyàwó, ìyẹn ọmọ wọn obìnrin, àti màmá wọn, ó máa ń wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní àárín wọn máa ń wọ̀ gan, tó jẹ́ wípé kí wọ́n tó lọ ilé ọkọ gan, àwọn pẹ̀lú màmá wọn ọ̀rẹ́ ni wọ́n, kò sí tó bá dínú ẹ̀. Kódà àìdíà tó dáa gidi ni téèyàn bá bí àwọn ọmọ obìnrin tàbí bímọ obìnrin tó wá mú ọmọ náà lọ́rẹ̀ẹ́, tó jẹ́ pé ó ń kọ́ bí èèyàn ṣe ń gbé ilé ayé, bí èèyàn ṣe ń rìn, bí èèyàn ṣe ń hùwà láwùjọ, bí èèyàn ṣe ń hùwà láàrin mọ̀lẹ́bí, bí èèyàn ṣe ń hùwà papọ̀ láàrin ọkọ àtìyàwó, láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, kò sí tó dáa tó. Ṣùgbọ́n ó níbi tó mọ. Bẹ́ẹ̀ ni, ó ní ibi tó mọ. Ní tó fà á tí màmá ìyàwó tó fi ń yan ọkọ ọmọ rẹ̀ lálẹ́, kì í ṣe pọ́kàn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. A máa tú pẹ́rẹ́pẹ́rẹ́, a máa tú ní sísẹ̀ntẹ̀lé, a máa gbé ká, a máa mú lẹ́ẹ̀kọ́, ká máa gbé kalẹ̀ báyìí ni. A máa mú, a máa gbé kalẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a tú ẹrù náà délẹ̀. Bí ìrìn náà ṣe rìn wọ́gọwọ̀gọ tó fi di pé ó já sírù nǹkan bẹ́ẹ̀. Ìgbà míì ń bẹ, ẹ̀bi màmá ni tá bá gbé yẹ̀wò. Ìgbà míì dẹ̀ wà, ẹ̀bi ọkọ. Ìgbà míì dẹ̀ wà, ẹ̀bi ọmọ gangan tó jẹ́yàwó. Gbogbo ẹ̀ la máa gbé yẹ̀wò. Ọ̀nà wo, báwo ló fà á? Kí ni ìrìn tó bẹ̀rẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ gan? Yá, kí ni tó fà á? Kí ni ìrìn tó bẹ̀rẹ̀ rẹ̀? Iṣẹ́ kan wọ́n ní kì í ṣe lásán. You are welcome back to my channel. Yeah, this is Matrimonial Home. Now, we want to analyze, we want to expose the secret behind the mother-in-law, that is the mother to the wife, now a concubine to the husband, to the daughter. Can you see? Very, very tedious. It is not even good to hear in the ear. It is not very, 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 very sweet. Can you see? But what has led to all this kind of thing? What is the problem behind all this thing? What has been the root cause of this kind of problem? Can you see? Our parents have born us, and you see some parents, some of our women, our mothers, they are somehow closer to their daughters or to their daughter. It's not bad, it is good. Women will be now training you, telling you different of things pertaining to the way you can maintain your life, the way you can be able to live with other people without quarrel, with happiness. Can you see? But everything has limit.
Once you have married as a daughter, you are now in the matrimonial home with your husband. Can you see? Everything has limit. So as I was saying, everything has limit. Sincerely speaking, everything has limit. When you and your mother are friends, it is very, very good. Very, very good. It's a very, very good idea. For a mother and her daughter to be close friends is very good because whenever the child is going the wrong way, the mother can easily correct or redirect the daughter. Say where you are going is bad because they used to talk together, they have become friends. Very, very good. Nobody is opposed into that one. They did not oppose it. But what I oppose to, once you have married, you have now joined with your husband as a daughter. You have left your father, your mother house. Now pack into another new house to join with your husband. Can you see it? No, you have become one. This is a couple. What do you mean by couple? Husband and wife living under the same roof. Yeah. It is not everything that is going on within the matrimonial home you need to be telling your mother. Yeah, if you don't want problem for yourself, or you don't want problem for your husband, or you don't want problem for your own family, because you have become a set of family. You and your husband, small time now, you carry belle, you born a child, or you born two, you born three. Therefore, you have formed your own family within yourselves. So everything going on within your husband when you are single, when you have never married, try to keep your mouth shut. Don't expose everything to your mother. Can you see where this thing has started? Ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀ o, ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ obìnrin pẹ̀lú mọ̀mọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń jọ̀rẹ́ papọ̀ nínú ilé mọ̀lẹ́bí. Bẹ́ẹ̀ ni, n tó dáa tó láyé yìí kò sí, ó dáa gan-an, ó lèmi gan fọwọ́ sí. Ìdí tí mo fọwọ́ sí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí ọmọ bá ń ṣìwàhù tàbí tí ọmọ tó fẹ́ ṣìwàhù tàbí ó ti ṣẹ̀ṣẹ̀ gbé, torí pé òun pẹ̀lú mọ̀mọ́ rẹ̀ ọ̀rẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, òun pẹ̀lú mọ̀mọ́ ọ̀rẹ́ ni wọ́n. Ọ̀rẹ́ tí wọ́n wá jẹ́ yẹn, ó máa sọ fún mọ̀mọ́ ẹ̀ yìí pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo ṣe, ọ̀kí mọ̀mọ́ bí. So kó tó di pé ó máa ṣẹ̀ṣẹ̀ yẹn gbé tàbẹ́sẹ̀ tó ti sì gbé yẹn, kó tó di pé ó máa débi tí ò dá, mọ̀mọ́ máa direct ẹ̀ pé báyìí ni ẹ̀ máa ṣe, báyìí ni ẹ̀ máa, torí pé ojú tí wọ́n ti rí ìrírí. Àwọn ti wà nílé ayé ọjọ́ ti pẹ́, wọ́n ti ní làákàyè, wọ́n ti lọ́gbọ́n, wọ́n ti lóye. Ṣé ẹ mọ̀ pé mọ̀mọ́ yẹn dáa? Ni mo ṣe máa ń sọ wípé kò yẹ kí àwa òbí ká jìnnà sọ́mọ. Bẹ́ẹ̀ ni, kò yẹ ká jìnnà sáwọn ọmọ wa. A gbọ́dọ̀ mú àwọn ọmọ wa lọ́rẹ̀ẹ́. Bàbá gbọ́dọ̀ mú àwọn ọmọ lọ́rẹ̀ẹ́. At the same time, màmá ẹ̀ gbọ́dọ̀ mú àwọn ọmọ ẹ̀ lọ́rẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni, ìdí ẹ̀ pọ̀, a sì ń bọ̀ lórí yẹn. Ìdí ẹ̀ pọ̀. Tí òbí bá mú àwọn ọmọ lọ́rẹ̀ẹ́, gbogbo ọ̀rẹ́ tí wọ́n ní níta, àwọn òbí wọn máa mọ̀. Ìyẹn àkọ́kọ́. Then ìwà tí àwọn ọ̀rẹ́ wọn máa ń hù sí wọn, wọ́n máa mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nípa ẹ̀. Ìyẹn kejì. Then ìkẹta ni wípé tí wọ́n bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, tí wọ́n fẹ́ ṣìwàhù, àwọn òbí yẹn á lè máa tọ́ wọn sọ́nà torí pé wọ́n ti jọ ń sọ̀rọ̀ papọ̀. Wọ́n ní tọ́mọdé bá ń gégi nínú igbó, gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbà o, ẹ lówe ni màá pa mi ní pààyàn. Ẹ̀yin àgbàlagbà lẹ máa mọ ibi tó máa wó sí. So ìgbà tágbàlagbà bá ti wá mọ ibi tó máa wó sí yẹn, kó tó di pé igi yẹn máa wó, làwọn ti máa direct ọmọ tiwọn yìí pé nǹkan báyìí tó ṣe o, báyìí ló yẹ kó ṣe, báyìí ló yẹ kó ṣe. Ìwà tó wù èèyàn kì í ṣe bẹ́ẹ̀, lọ bẹ̀ ọ̀rẹ́ ẹ̀ padà, kò ti ṣẹ́ nìyẹn. So àwọn máa kọ́ ọmọ wọn ní ẹ̀kọ́ rere. Ṣé ẹ mọ̀ kó dáa bẹ́ẹ̀ bẹ̀ tó wá níbi tó mọ. Ó níbi tó mọ. Tí ọmọ bá ti dàgbà, tó ti gbọ́njú, tó ti lọlé ọkọ, bẹ́ẹ̀ ni, ó níwọ̀nba ọ̀rọ̀ tí èèyàn máa ń sọ fóbi èèyàn. Bẹ́ẹ̀ ni, ó níwọ̀nba ọ̀rọ̀ tí èèyàn máa ń sọ fóbi èèyàn tó jóbìnrin, tó o bá ní fọwọ́ ara rẹ dálé ara ẹ rú, tó o bá ní fọwọ́ ara ẹ kó bá ọkọ ẹ, tó o bá dẹ̀ ní fọwọ́ ara ẹ kó bá ara ẹ gangan. Bẹ́ẹ̀ ni, because ṣe rí ayé tá a wà yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé tá a wà yìí. Even gan láyé ijọ́ òun ń ṣẹlẹ̀, bọ̀ kò pọ̀ tó báyìí. Nísìnyí ó ti pọ̀ gan. Ètò wu ọmọ nígbà míì ó lè wu màmá o. Bẹ́ẹ̀ ni, ó lè wu mọ̀mọ́. Ètò dẹ̀ wu mọ̀mọ́ nígbà míì ó lè wu ọmọ. Pẹ̀lú ìrírí la fi ń sọ̀rọ̀, ìgbà kan ń sọ, kò ń ṣe pé a kàn ń sọ lásán, à sọ lásán. Ní tó ń ṣẹlẹ̀ Tá a gbé síta. Ẹ jẹ́ ká kọ́ fi nǹkan kan ṣàkàwé. Ẹ̀jọ̀ tó lọ́lẹ́, má bínú o. Ẹ̀tẹ̀ jẹ́ mọ̀mọ́ wa. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ má bínú. Ọ̀rọ̀ yìí kìí ṣe gbogbo àwọn tí mo fẹ́ sọ yìí ló ń ṣe é, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan ni wọ́n máa ń ṣe. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò àwọn tó ń ta ọtí. Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ta ọtí táyà pé wọ́n ti sọ̀rọ̀ yẹn sẹ́rìn yìí. Àyìnlá Ọmọwúrà ti kì wọ́n rí. Ó ní àwọn aṣẹ́wó, àwọn aṣẹ́wó tó jà aṣẹ́wó lọ, àwọn aṣẹ́wó, àwọn aṣẹ́wó tó jà aṣẹ́wó lọ, àwọn aṣẹ́wó, àwọn aṣẹ́wó tó jà aṣẹ́wó lọ, tán dúdú, tán dúdú, tán dúdú, tán dán, tán dàbí kóró òsín, tí náírà ń ga sí wọn lápò lójoojúmọ́ ayé. Obìnrin máa jó obìnrin lọ, òyìnbó ọlọ́tí ní sábó. Àárín yẹn mo fẹ́ ká fàyọ o. Àárín yẹn tí mo sọ sí yẹn mo fẹ́ ká fàyọ. Òyìnbó ọlọ́tí ní sábó. Ẹ take note àárín yẹn o. Àárín yẹn mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Òyìnbó ọlọ́tí ní sábó, òyìnbó ọlọ́tí ní sábó. Àárín yẹn gangan mo fẹ́ lò. Ní gbòòrò Ìṣàgámù, a ò ní ṣiṣẹ́ oníṣẹ́. Ẹ gbọ́rùn yẹn bó ṣe lọ bọ̀tà. Àárín tí mo ra fi tí mo underscore yẹn, tí mo fàlà sí yẹn, mo fẹ́ ká fàyọ. Àwọn òbí wa mi wà tẹ́ pé wọ́n ti ta ọtí rí tàbí wọ́n ń ta ọtí lọ́wọ́. Ṣe lè mọ̀ pé ń bi ọtí títà fàájì máa ń wáyé? Ẹ má yẹ ká tanra wa, ẹ má yẹ ká tanra wa, fàájì máa ń wáyé ń bẹ̀. Àwọn òbí mi wà tẹ́ pé láti gbọ́ ọmọge wọn ni wọ́n ti ń ta ọtí yẹn tí wọ́n ti lọ́kọ. So oríṣiríṣi ọkùnrin náà ti bá dòwò pọ̀. Wọ́n ti mọ àlùdé àpàdé rẹ̀ bí à ń ṣe lè mọ́kùnrin mọ́lẹ̀. Wọ́n ti mọ àlùdé àpàdé ibi tọkùnrin weak sí, ibi tọkùnrin dẹ̀ sí. Wọ́n ti mọ àlùdé àpàdé ibi tọkùnrin le sí. Bẹ́ẹ̀ ni wọ́n ti mọ àlùdé àpàdé ọ̀nà tẹ́bi lè mọ́kùnrin mọ́lẹ̀. Níta àwọn yìí pọ̀, ó pọ̀ gan. So tí màmá ọkàn fẹ́ fi ṣàkàwé ni o, tí màmá ìyàwó tó wá jẹ́rú ẹni bẹ́ẹ̀, òyìnbó ọlọ́tí ní sábó nígboro Ìṣàgámù, a ò ní ṣiṣẹ́ oníṣẹ́, tó wá jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó wá jẹ́ wípé táàmù tó wọlé ọkọ, ó fi iṣẹ́ yẹn kalẹ̀ tàbí pé kò fi kalẹ̀ gan, ọkọ ẹ̀ fún láàyè, ó ń tọ́tí yẹn lọ, kápó tẹ̀ ti stop, ó ti dá dúró. Ẹ kó yé wa o, ó ti dá iṣẹ́ yẹn dúró, wọ́n ti ń ṣiṣẹ́ míì, tàbí pọ́kọ owó ọkọ yẹn ti wá pọ̀ pé má ṣiṣẹ́ kankan, kò máa tọ́jú àwọn ọmọ inú ilé. Àrọ́kùnrin tó lè ṣerú ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ ń gbòòrò tí Ọlọ́run bùkún wọn tẹ̀lé pé kíyàwó ọkọ jẹ́ kó ṣe wàhálà rárá, wọ́n wà. So irú obìnrin báyìí, ẹ jẹ́ má bínú, igbó yẹn ni, igbó yẹn ló gà mí náà, ẹ má bínú, ẹ má bínú. So irú obìnrin yẹn tó jẹ́ wípé ó ti ṣiṣẹ́ yẹn rí, ó dẹ̀ ti màlúdà pẹ̀lú gbogbo tá à ń sọ yìí, ọmọ ẹ wá lọ sílé ọkọ. Bẹ́ẹ̀ ni tọ́mọ ẹ bá ti wá wá kí, àbí tó bá pọ̀ ọmọ ẹ lórí fóònù pé ẹ ló báwo ni, wọ́n jọ máa sọ̀rọ̀, tàbí kọ́ ọmọ ẹ wá kí, tàbí kó lọ kí ọmọ ẹ. Wọ́n wá máa ń sọ̀rọ̀ gbogbo bí ọkùnrin yẹn ṣe ń ṣe fún un pátápátá ló máa ń tò fún màmá ẹ̀. Gbogbo àlùdé àpàdé bí ọkùnrin yẹn ṣe ń bá a lò papọ̀ àti lórí bẹ́ẹ̀dì ní ibi ìbálòpọ̀, ọkùnrin wa jẹ́ nìkan tó gbọ́n pa ẹ̀, tó mọ obìnrin yànnàná, tó mọ obìnrin yanjú, tó mọ nǹkan bá ṣe múnú obìnrin dùn lórí bẹ́ẹ̀dì. Ẹgẹ́ta nìyẹn o, tó mọ̀ ọ́n dáadáa débi wípé ìyàwó ẹ̀ gangan kò tí befriend ẹ̀ tó mọ̀ ṣe tó bẹ́yẹn rí. Ṣé tí mò ń sọ yé yín? Ṣe mọ̀ pé professional nìyẹn, rí professional lórí field, lórí pápá. So gbogbo bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe yẹn all the time, ọmọ yẹn máa ń ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún màmá ẹ̀. Ẹ̀ náà ẹ̀ take note àní tí mò ń sọ yẹn o. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe everyday, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní gbogbo ìgbà, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń mú inú ara wọn dùn pátápátá, tọmọ yẹn bá rí màmá ẹ̀ pátápátá ló máa ròyìn látòkè délẹ̀. Tàbí lórí fóònù, ṣe ń pa àwọn kan wà tẹ́ pé wọ́n rówó ra credit, ẹlòmíín load ₦10,000 credit tẹ́pọ̀ lè fi sọ̀rọ̀ in the whole 7 days kí credit yẹn ò ní tán, àfi tí nọ́mbà tán di fóònù kò lè ní jẹ́ ló ń tábẹ̀ plug ẹ̀ mọ́ náà ni Bluetooth ẹ̀ ló máa fi bá sọ̀rọ̀.
Ẹ̀kẹta nìyẹn. So gbogbo bí nǹkan ṣe ń lọ pátá ló máa ṣàlàyé fún màmá ẹ̀. Dẹ́ má gbàgbé òyìnbó ọlọ́tí ní Ṣàbó ní gbòòrò Ìṣàgámù, a ò ní ṣiṣẹ́ oníṣẹ́. Ẹni tẹ́pọ̀ ti ṣe iṣẹ́ yìí rí, iṣẹ́ tí mo sọ yẹn, wọ́n ní kò wá sí bí ẹ̀ bá lòun fi nǹkan sílẹ̀ tó fi lè tán lára tán yányán, ẹ̀kọ́ ká tó máa wá sára. Ẹ tẹ́pọ̀ ojoojúmọ́ ló ń jáde pẹ̀lú ọkùnrin, kò lè ṣe kó má jáde every time. So ẹnìkan wá dé mọ́lẹ̀ yìí pé tọ̀, èmi nìkan ni, ó dẹ̀ fara mọ́ bọ̀ tó tọ́ ọmọ ẹ̀ tó wá ń pè sí yìí. Ẹ tẹ́kínọ̀ tí a rí yẹn, gbogbo ohun tí ọkọ pẹ̀lú ọmọ bá ṣe, ọmọ á pe màmá ẹ̀, awárò ìlátòkè délẹ̀. Màmá ẹ̀ ti jáwọ́ nu iṣẹ́ yẹn o, ó ti jáwọ́ nu iṣẹ́ yẹn pátápátá, ó ti jáwọ́ nú ẹ̀, kò ṣe má rárá, kò ṣe ṣìnà, kò yàlè, kò dọ́kọ lọ́kọ, kò kọ́ obìnrin kankan níwàkuwà. Ṣùgbọ́n ọmọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ, gbogbo bí ọkùnrin yẹn ṣe ń bá a ṣe pátápátá látòkè délẹ̀, láì yọ̀kan kù, láì ṣe àfikún, láì ṣe àyọkúrò, bọ̀rọ̀ gidi bó ṣe rí bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe àlàyé fún màmá ẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Tó wá jẹ́ wípé bàbá tiẹ̀ gangan tó jọ́kọ màmá tiẹ̀, tá a bá dá lẹ́bù yìí sí ìdá mẹ́ta, bàbá tiẹ̀ ò ṣèdá kan fún màmá ẹ̀. Ẹ fura sáàrin yẹn, bàbá tiẹ̀ kò ṣe inú ìdá mẹ́ta yẹn, kò ṣèdá kan fún màmá tiẹ̀. Màmá tiẹ̀ dẹ̀ ní jáde jáde ni nígbà tó fi wà lọ́mọge, even gan títí tó fi wọlé ọkọ gan, action yẹn sì wà lára, kò lè parẹ́ ẹ́, kò lè parẹ́ rárá, kò yé yín. So ọmọ yìí máa ń ròyìn, ó máa ń ròyìn, ó máa ń ròyìn fún màmá ẹ̀. Bó ṣe máa ń ròyìn yẹn, lára màmá máa ń jí, lára màmá máa ń dìde all the time, ó máa ń pa mọ́ra, ó máa ń pa mọ́ra, débi wípé ó ti sọ dé stage wípé ìfẹ́ ọkọ ẹ̀ gangan ó ti kún sẹ́mi màmá ẹ̀. Ìpè á ọkùnrin ni wọ́n ń ròyìn pé ó dáa tó báyìí, ọmọ wọn ò dẹ̀ kí ń parọ́, ọmọ wọn ò kí ń parọ́, ọmọ wọn ò kí ń parọ́, kò parọ́ yìí rárá. Òun pẹ̀lú ọmọ òun ọ̀rẹ́ làwọn, òun dẹ̀ mọ́ bóun ṣe tọ́jú ọmọ òun. Ọmọ òun ò ń ṣe ọmọ tó máa ń parọ́ káàkiri àdúgbò débi pé tó máa parọ́ fóun. Bó ṣe rí gẹ́lẹ́ ìlú ń ròyìn yẹn. Ṣé ẹ rí nǹkan bẹ́ẹ̀? Ẹ rí nǹkan bẹ́ẹ̀? Mọ̀mọ́ yẹn ń sìn yìí, ó ti nífẹ̀ẹ́ ọkọ yẹn gan-an, ó ti nífẹ̀ẹ́ ọkọ yẹn. Dẹ́ mo tún fẹ́ ká rán wa létí ní ọjọ́ tí màmá tí ọkọ ń dààmú ọmọ ẹ̀, jẹ́ kí n mọ ọkọ ẹ̀, jẹ́ kí n mọ ọkọ ẹ̀, àfẹ́sọ́nà rẹ, jẹ́ kí n mọ̀ ọ́, bàbá rẹ̀ ń dààmú mi. Ó máa ń sọ fọ́mọ ẹ̀ sẹ́yìn nìyẹn o, ẹ̀yìn ọ̀rẹ́ yìí nìyẹn. So máa ń wọ́rì ọmọ ẹ̀ yìí pé bàbá ẹ̀ ń dààmú mi, jẹ́ kí n mọ ọkọ àfẹ́sọ́nà rẹ. Kò yé yín? So ọjọ́ tí ọmọ yẹn wá promise pé, ah, mọ́mì, pẹ̀lú ògo Ọlọ́run dẹ̀ ní ìyẹn tí ń sọjọ́ ti pẹ́, tó bá di nígbà báyìí àmọ́ ọkọ mi wá. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ nígbà míì náà tí wọ́n tẹ́ pé ọkọ mi ń bẹ tẹ́ pé jáde jáde ní tẹ́lẹ̀, òǹgò onífàájì ènìyàn ni, ó ti jáde káàkiri ilé ọtí lóríṣiríṣi, ilé fàájì lóríṣiríṣi, pàtí oríṣiríṣi, ó ti lọ káàkiri kóun pẹ̀lú ìyàwó kan tó mọ́ra. Ẹ̀kẹta ní ẹ̀sìn, ó tún ṣeé ṣe kóun pẹ̀lú mọ̀mọ́ gan wọ́n ti pàdé níbìkan rí. Yá màmá náà fẹ́ rí àfẹ́sọ́nà ọmọ òun, jẹ́ ká mọ ọkọ ẹ̀, jẹ́ ká mọ àfẹ́sọ́nà ẹ̀. Ọkọ tẹ̀lé wá. Ọjọ́ tọkọ tẹ̀lé wá yẹn, ọmọ ẹ̀ wà wájú, ọkọ ẹ̀ wà lẹ́yìn náà fi wọnúlé. Bí màmá ṣe wo ọkọ ẹ̀ tó ní, àmọ́mì mi, ẹ̀ńtẹ́lẹ́ máa ń béèrè nìyí o, ẹ kú jókòó, òní mo mú wá fún yìí. Wíwò tán wora wọn ṣàrà, wọ́n ti pàdé rí. Kò ń ṣe pé wọ́n fẹ́ra wọn o, bẹ́ẹ̀ wọ́n ti pàdé patí kan rí. Tí màmá yẹn ti take note lọ́jọ́ yẹn pé ọmọkùnrin ló dáa tó báyìí, ọmọkùnrin ló dáa tó báyìí, tá pé agbo aṣọ tó tún wọ̀ gan-an ó tún bá a lára mu. Lọ́nà tó wá ṣe owó fún, tó tún ná owó fẹ́lẹ́rẹ́ báyìí, Ó ti wọ màmá yẹn lójú lọ́jọ́ yẹn, kò yé yín? But ẹni tó ń pẹ̀lú ẹ̀ dìjọ lọ, kòrónà ti fi sílẹ̀. Therefore, ọmọ yẹn lọ máa lójú wọn ríra mọ́ sẹ́ńdé o. Dẹ́ ọjọ́ tí ọmọ ẹ̀ wá máfẹ́sọ́nà wá, bó ṣe wo ojú ọkùnrin yẹn, ọmọ ẹ̀ wà wájú, àfẹ́sọ́nà wà lẹ́yìn. Bí màmá yẹn ṣe wo ọmọ yẹn, ṣe mọ̀ pé ọkọ yẹn wà lẹ́yìn ẹ̀ ni, ẹ̀yìn ẹ̀ tó dẹ̀ wà yẹn, òun pẹ̀lú ọkọ ló ríra wọn lójú. Ó ṣẹ́jú sọ́mọ, ọmọ náà ṣẹ́jú sí bígbà tí ẹ̀kan flash yàrá yẹn náà dá padà, kò yé yín? Ọmọ tó jẹ́ ọmọ gangan tó jóbìnrin, ìyẹn ò mọ̀ wípé flash ti lọ lẹ́yìn òun, kò yé yín? Ìyẹn sẹ́yìn sẹ́yìn ni o. Ọmọ ọkọ yẹn ò kà á sí rárá. Ó kàn rò pé àzìn màmá ìyàwó òun ni. Ó dẹ̀ flash òun, òun náà flash ẹ̀, kò yé yín? Ó flash òun, òun náà dẹ̀ flash ẹ̀. Ó flash òun náà dẹ̀ flash ẹ̀. Òun ò kà á sí, kò kà á sí rárá. Lẹ́yìn yẹn ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn fún bí oṣù mélòó kan. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn tí ọmọ ìyẹn ìyàwó tọ́jọ́ mọ mọ̀mọ́ tó máa ròyìn ọkọ ẹ̀, alọ́kọ̀ yẹn ń try gan o, a ló ń gbìyànjú, ó ń gbìyànjú, ó mọ eré orí bẹ́ẹ̀dì ṣe gan-an. Tó bá yànnà náà òun báyìí, tó bá mú tàn òun báyìí, tó bá mọ́wọ́ òun báyìí, tó bá gbé orí òun báyìí, tó bá fi òun làkàlàkà, tó bá sọ òun báyìí, ẹ gbọ́, ó mọ̀ ń pa ẹ̀. Tó bá wọlé sún gbọdọ̀, ó mọ bó ṣe ń pò yìí. Tó bá fà á sọ́wọ́ ọ̀tọ̀, mọ bó ṣe ń tàkòtò ẹ̀. Gbogbo ògbà ló máa ń ròyìn fún màmá ẹ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé màmá àtọkùnrin ti pàdé rí? Kò yé yín? Ẹjọ́ tó wá mú wọn mọ́ra wọn, ó ní ìpàdé ẹlẹ́ẹ̀kejì, àwọn ò ká sí o. Bẹ́ẹ̀ ọmọ yìí ń pe màmá ẹ̀ sírìn nípa kí ẹnu kó mọ́ bò. Bí wọ́n pẹ̀lú ọkọ ẹsẹ̀ jọ ń ṣe ń gbogbo ìgbà, kí ló dé tọ́mọ ròyìn fún màmá rẹ̀ ń jojúmọ́? Kí ló dé tí wàá máa ròyìn lójoojúmọ́ ojoojúmọ́ bọ́kọ ẹ ṣe ń bẹ́ẹ̀ lò, bó ṣe ń ṣe? Gbogbo nǹkan ló níwọ̀ntúnwọ̀nsí. Màmá yìí gan ti jáde rí, ó ti tọ́tí rí, ó ti ń fàájì èèyàn ni. Bó o ṣe ń sọ yẹn ń gbogbo ìgbà, ó ń pe màmá yẹn sírè, ara màmá ti kóná kalẹ̀. Mò ń bọ̀ wá. Yeah, you are welcome back to my channel again. Can you see? In the olden days, the mother have been trying one way or the other to know the fiancé, the boyfriend to her daughter, because the father is giving her headache. Your daughter has grown up. Your daughter has grown up. I want to know her fiancé. She is not a kid again. Can you see? The father is telling the mother all the time. She is not abusing her, she's not cursing her. He is only telling her that your daughter has matured. She is not a kid again. I want to know her fiancé. Can you see? Starting from primary school now, finish secondary school. Now she has finished her A-level education. She is now working. She's mature enough to be a housewife now. We shouldn't waste any hell of time. Wasting of time can cause a lot of trouble. Can you see? This girl may turn to prostitute. Different men will be coming. Let this girl marry. And the mother agreed. Now call the daughter. My daughter, may I know your fiancé? Your father is worrying me. Your father is giving me headache about this matter since all these days. Now, can you see? A daughter now promise a day. So so day I'll bring my fiancé. She now bring the fiancé. The daughter is in the front. The fiancé is at the back. The mother sits inside the room. The two of them now enter. Can you see? And as I used to say, you know that some of our women, some of our female have said beer, they've got beer parlor hotels. These people are enlightened to different type of parties. They have moved with different type of men. Can you see, not to hide any fact? They have associated themselves with different type of men. Different men have get closer to them.
Different parties almost every time, different type of clothes. So this type of women are enlightened and social somebody. Now, during the time this woman used to go to party, that was a day he met a man in the party. Very, very handsome man, young man, very, very handsome. This woman admired the man. Can you see? And the way the man was even spraying the money on the musician that very day, the woman really admired it. She wanted to get closer to that guy. But the man that brought her there didn't give a damn. He didn't give him chance at all. He didn't give the woman chance. Can you see? But the woman has put that guy in her memory. She loved the guy. Can you see? Though she's older than the guy, but she admire the guy. She admire the guy to the extent of being a friend to him, but no chance that very day. So later now, the daughter now brought fiancé. Mere looking at the fiancé, they look at each other. Their eyes communicated. It was that guy that the woman saw in the party the other time. Very handsome, well dressed, spraying cash, spraying dough on top of the musician. Can you see? That very day, the woman admired the man. Now, it is now a second time now seeing the man. The man is now in a room brought to her by her daughter. Mere looking at the man, the eye communicated, flashing. Second time flashing, third time flashing, together with, that is the mother with the fiancé, the man. The eyes has communicated. The daughter did not know. Can you see? After that now, they married. They got married immediately. They didn't waste any time at all. Now, when they started making love, playing in the house, that is a couple. Always, the daughter used to tell her mother that this man knows how to do everything on the bed. This man is very, very good on the bed. Very, very handsome. See, the way he normally do it, he do it in different way for her. He used to satisfy her in all angles, in every dimensions. Can you see? And the mother you are explaining this thing to almost every time has been a sociable somebody before. Somebody enlightened that been used to that thing before. But one way or the other, pack it aside. Yeah, the woman has packed it aside. And he has never even moved near it again. Can you see? There's some women like that. When they tell you, "I'm not doing this again," they leave it totally. But now, the daughter is now bringing back the memory again. Indirectly, she did not know. She's bringing her mother back into action. Telling this woman different type of sex position the man is doing to her almost every time, almost every day. So this woman has now developed love, real love, to the husband, to the husband of her daughter, unknowingly to the daughter. And the daughter did not stop. When the woman call her, tell that being and part and parcel of them now. Everything going on in their matrimonial home, the mother must know. The way the man eats, the way the man has, especially pertaining to sex. So if at all the daughter did not even remember to say it, the mother will remind her. So from this now, it has become part and parcel of the woman now is in motion. Yeah, is in position to see the man by all means, so that the man can practice all this type of sex position on her again. The daughter did not know. Can you see it? That is why I'm saying it is not all what your eyes is seeing. It is not all what is happening to you in the matrimonial home you need to be telling your mother every time. There's a limit in everything. There is a limit. Yeah, there's a limit for a daughter that want to stay successfully in the matrimonial home till the end of her life. You shouldn't have to be telling your mother everything pertaining to your husband. Yeah, I'm telling you sincerely. It is not all. I'm not saying you should not share. Just say a little. Yeah.
She is elderly somebody, she can be able to use her sense to complete the remaining ones. So by telling her almost every time different type of sex positions, the way she handle you, you are now indirectly putting this woman in position of having sex with your husband. And can you see now, your husband now with your mother have met somewhere before. Your mother saw her, she saw your mother. It has been a long time. And the memory is still there, only they could not remember again. But the moment they saw, when you brought your fiancée to meet your mother, they communicated through the eyes. They communicated about three times. Can you see? Now, they forget it in that way again. Everything going on within you and the man now pertaining to sexual intercourse, especially, you need to elaborate, discuss everything from A to Z to your mother. Then the trouble has started now. You have totally wake your mother up now. You have already put her in a position to have sex, to go out with your husband, because you have explained your husband beyond reasonable doubt that he understands, he knows everything pertaining to sex and love affairs. The way pertaining to romance, the way a man can satisfy a woman in bed, even not in bed, anywhere. So your mother is now sure that whenever he has opportunity to contact with your husband, he's going to satisfy her. The rate you have explained your husband to your mother now, even when you cut this experience into three, your father did not carry one third of it. Can you see? Your mother is not so much now interested. He's not too much interested in your dad again. Now taking style one way or the other to get your husband. How can this one happen? This is where we are going. How can this happen now? The woman has forget about everything totally. Fornication, adultery, alcoholic, your mother has forgotten it since many years. But through this your action now, through this your talk every time, every time, every time, you have recalled your mother back into action. And the action has now stayed in her now. She's now looking one the other. You are now trying to fashion out tricks she is going to use on you and your husband to make sure she get your husband. How can that thing happen? Yeah, how can that thing happen? That is where we are going. Yeah, with me now, I have about 14 ways, 14 ways that can make a mother-in-law be a concubine or be having sex with the daughter's husband. Yeah, na be wetin I dey talk o. Can you see? Before such a thing can happen, before that kind thing go happen so, you see the daughter now, e don put the mother into system. The system wey be say the mother don drop since, e don forget am. The woman don sell beer really. E don go out with different type of men. E don waka, e don waka waka all around. Can you see? She don go many parties. She don attended many parties with different type of people, jamming different type of people there. The woman don drop am tey tey as soon as you wan enter husband house. But no matter how you go fit leave am, the system is still in your body. That kind of system is still in her body. She only bury it for some time. Now, the mother is forgetting. The daughter is now bringing back the woman into the system again, indirectly, unknowingly. Giving the whole secret pertaining to sex between she and her husband almost every time to time. And this man really, really understand the thing, to say the fact. He really understand the way to make woman happy. He really understand the way to make romance. He really understand the way to make rubs. He really understand the way to make different type of sex position that can make woman release many times. Meet herself in class 7 or beyond class 7. Can you see now? This man is very, very desperate.
Very, very wonderful. Very, very surprisingly on the bed. The man said, he knows. He has been in the field for some time, for many years. He has been in the field for many years. He has moved with many harlots, many prostitutes, many olosho, many hookups. Can you see? Many kogimaya, many okweran. This man has moved with different, different type of girls, with different type of experiences. Yeah, this man is matured in that line before he even met with the wife. And the wife is not so much social like that. Can you see now? The mother is social. The husband is social. The daughter now, when you watch, the sociality is not so much like that. It's not even reach out of the mother. Now, the mother dey look one way or the other to make sure im dey have sex, real sex with that husband. How can she make it? So I have different type of ways the woman can use to capture such a husband. Ẹ káàbọ̀ sí channel yìí, ẹ jẹ́ má bínú torí ohùn yìí ló jẹ́ kí n sá lọ tẹ́lẹ̀, kí n lọ sinmi fúngbà díẹ̀, but mo dúpẹ́ fọlọ́run, tún là díẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Lẹ́ ríro yẹn ó dínkù pátápátá. Ẹ rí i pé òun yẹn sì há díẹ̀, but mo sì ń rí lò díẹ̀díẹ̀. A lè torí òun yẹn kápá gbàgbé iṣẹ́ ẹ̀, a lè gbàgbé iṣẹ́ yẹn pátápátá. Ẹ dákun, máa bá mi faradà, ó sì máa là. Ríro yẹn ti kúrò ńbẹ̀, kó clear tán ló kù. Gẹ́gẹ́ bí tán wá ń sọ bọ̀, ọmọ tó jẹ́ pé ẹnu rẹ̀ ò bò all the time, ẹnu rẹ̀ ò padé, gbogbo nǹkan àṣírí tóun pẹ̀lú ọkọ ẹ̀ bá ṣe, dandan ni kí màmá rẹ̀ mọ̀, dandan ni kó mọ̀, because ẹnu rẹ̀ ò bò. Kò mí ìpò ọjọ́ rẹ̀ màmá rẹ̀ kó máa tú gbogbo àṣírí tó ń lọ nílé rẹ̀ fún màmá ẹ̀ tán. Gbogbo nǹkan ló níwọ̀n ìwọ̀ntúnwọ̀nsí. Gbogbo bí ọkọ rẹ̀ ṣe máa ń bá a ṣe ìbálòpọ̀, tá a bá sì wò ó lóòótọ́, ọkùnrin yìí máa ń ba ọmọ nípa ìbálòpọ̀ gan-an, ó mọ̀ nípa ẹ̀ gan-an. Ó ti bá oríṣiríṣi olóṣó rìn, ó ti bá oríṣiríṣi aṣẹ́wó rìn, ó ti bá oríṣiríṣi hookup rìn, ó ti bá oríṣiríṣi òkú ẹran rìn, ó ti bá oríṣiríṣi àwọn ọmọ on the runs, gbogbo oríṣiríṣi levels tí wọ́n fi ń ṣe aṣẹ́wó, prostitution, harlot, worse. Ó ti bá wọn jẹun pọ̀, ó ti bá wọn dòwò pọ̀ gan. Ó ti mọ àlùdí àpàdé bí ọkùnrin ṣe ń tẹ́ obìnrin lọ́rùn. Gbogbo ibi tóbìnrin ń fẹ́ sí ló ti mọ̀, gbogbo ibi tóbìnrin ò fẹ́ sí ló ti mọ̀. Àsìkò láti múnú obìnrin dùn, ó mọ̀ ọ́n. Àsìkò láti gbóbìnrin sáré, tá gbóbìnrin sáré kábàkábà tara máa ní díẹ̀, ó mọ àsìkò láti pè wálé padà. Ó mọ àsìkò láti múnú ẹ̀dùn tó máa pariwo pé ó yá, máa kàn mọ́, máa kàn mọ́. Ẹgẹ́ gbogbo tí mo sọ yẹn, gbogbo àṣírí yẹn lọkùnrin yẹn mọ̀. Ó ti wá lo gbogbo àṣírí yẹn lórí ìyàwó ẹ̀, torí pé ìyàwó tó fẹ́ sílé ni. Ẹnu ìyàwó yìí ò wá bò, ó máa ń to gbogbo ẹ̀ fún màmá ẹ̀. Gbogbo bó ṣe ń mú lẹ́sẹẹsẹ látòkèdélẹ̀, gbogbo bó ṣe ń ṣe àlùdí àpàdé ẹ̀, bó ṣe ń yànnàná rẹ̀. In fact, ó kọjá ríròyìn, ó ti ròyìn gbogbo ẹ̀ pátá fún màmá. Ó ti wá jí màmá gan sílẹ̀, ó ti pe màmá gan padà síṣẹ́. Iṣẹ́ tí màmá ti gbé kalẹ̀ tẹ́lẹ̀ tó ti gbàgbé, tí ò ṣe mọ́, tó ti gbé síbì kan, ọmọ yẹn wá pe màmá yẹn padà. Kò mọ̀ ó pọ̀, gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ fún yẹn, ó ti pe màmá láì mọ̀. Màmá yẹn ti wá rí wípé bàbá ọmọ yẹn gangan tó jẹ́ ọkọ òun, nínú ìdá mẹ́ta tọmọ yẹn ń ṣe, bàbá yẹn ò lè ṣèdá kan. Ṣe pé wàhálà ti ń dé nìyẹn? Trouble don dey shoot out, wàhálà don dey come, gbẹ̀gẹ̀dẹ̀ ti ń gbiná. So bàbá ọmọ yẹn tó jẹ́ ọkọ màmá yẹn kò wù màmá yẹn mọ́. Gbogbo ìgbà ló máa ń kọ́ ọ̀dọ́ fún bàbá pórè òun, ẹ̀yìn ń dùn òun, ẹsẹ̀ ń dùn òun, inú ń rò òun, inú ń kan òun. Bàbá yẹn ò dá mẹ́ àṣàgbàlagbà. Dẹ́ nísìnyìí, ó wá ń wá gbogbo ọ̀nà, gbogbo àrékèrèkè tó máa lò tó máa fi rí ọkọ ọmọ rẹ̀ yẹn mú, so that wọ́n máa máa ṣe lábẹ́lẹ̀, tọmọ wọn ò ní mọ̀.
Ọ̀nà wo ló wá fẹ́ rìn tó fi fẹ́ ṣeé ṣe? Ibi tá à ń lọ ládé yìí o. Ọ̀nà wo ló fẹ́ rìn? Báwo ló ṣe fẹ́ gbà á tó máa fi jẹ́ wípé màmá ìyàwó pẹ̀lú ọkọ ọmọ rẹ̀ wọ́n jọ mọ láṣepọ̀ tíyàwó ò ní mọ̀, tí wọ́n mọ̀ gbádùn ara wọn? Yàrá pé kò ṣe kékeré. Nígbà míì, ẹnu tẹ́ ń wò yìí, ẹnu máa ń dáàbò bò yẹn o. I'm telling you sincerely, ẹnu ó máa ń dáàbò bò yẹn lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹni tí ò bá tún wá mọ ẹnu yìí lò, ẹnu yìí máa ń tú àṣírí èèyàn, ó dẹ̀ lè kó báyàn. Ká ṣọ́ra gidi. You are welcome back to my channel. Can you see now what the daughter-in-law is now trying to give to her mother almost every time? Without knowing, unknowingly, she has systematically bring her mother back into life again. The thing wey be say the mother don forget, e no dey do again. Now, the way the daughter used to explain to her mother about this man, the way he used to do it every time, very, very sweet. Now, the mother has rated it, group it into three. The father of the girl, wey be her own husband, can never meet to their one third of it. Now, the woman has developed love, interest in the husband of her daughter. Then how can she make it? How can she make it possible for her to be having affair with the daughter husband without unknowingly to the daughter, secretly, and they will be enjoying themselves? So I have 11 different ways. 11 different ways that can make the woman and the husband become friends, become concubine, so that they'll be doing this thing amicably, unknowingly to the wife. Can you see? I'm coming back again. Yeah, I'm coming back. Ẹ káàbọ̀ padà sí channel yìí. Gẹ́gẹ́ bí tí mò ń sọ tí à ń bá bọ̀ látẹ̀yìn. Màmá yìí, aláfẹ́ ayé ni. Ẹni tó ti jayé rí ni. Bẹ́ẹ̀ ni. Then tá a bá tún wo ọkọ ìyàwó náà, ó ń fàájì èèyàn kan ní tẹ́lẹ̀ kó tó di pé òun pẹ̀lú ìyàwó mọ́ra wọn. So tá a bá wá wò dáadáa, a rí wípé ìwà àwọn méjèèjì, ìyẹn ọkọ ìyàwó, ìyẹn màmá ìyàwó, ìwà wọn jọra wọn. Bẹ́ẹ̀ ni, ó jọra wọn. Alákọ̀ọ́kọ́ tí a kọ́ pàdé ní party, wọn ò lóore ọ̀fẹ́ àti sọ̀rọ̀. Bóyá ó wu ọkùnrin náà tàbí kò wù, àmọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìgbà tí ọmọ rẹ̀ mú ọkọ wálé tó wá jẹ́ ọkùnrin yìí, ó ṣẹ́jú sí i, ó náà ṣẹ́jú padà. Ó fi hàn wá wípé ó ṣeé ṣe kó wu ọkùnrin, ó ti wu màmá. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nísìnyìí, àwọn méjèèjì, ó dàbí ẹni pé ó wù wọ́n, ó ti wọnú àwọn méjèèjì. Ọ̀nà wo ni wọ́n wá lè gbé gbà tí wọ́n lè fi máa ṣe tíyàwó ò ní mọ̀? Ọ̀nà àkọ́kọ́, yeah, you are welcome back again. Can you see, as I used to say, this mother-in-law has been a social somebody before. Likewise, the husband too. Husband too is a social somebody, lively somebody. Person that used to drink, go to different part of parties. Can you see? So they are two lively people now known to each other. They are flash each other, give themselves sign. No, it has already shown that the husband have interest, the mother have interest now. How can they make it to be possible? Because two of them have interest, but one is not known to the other, the other is not known to one. Try to understand me. The woman now believe that she has the interest, but she did not know what exactly in the husband mind. Likewise, the husband too. The husband have the interest, but he did not know how he can put it down for the woman. Can you see it? So both of them have the interest, but it's not exposed to to them. Now, how can they make it? Which system can they use? Gẹ́gẹ́ bí tí àwa ń sọ, àwọn méjèèjì sí wọ́n ti jọ wà tipẹ́, wọ́n dẹ̀ ti pàdé lẹ́ẹ̀kan, ti pàdé lẹ́ẹ̀mejì, wọ́n ti ṣẹ́jú síra wọn. Ọ̀nà wo wá ni wọ́n lè rìn láti fi fúnra wọn ní signal tí ó fi dá ẹnì kíní lójú pé ó ti gbà tòun, tí ó dá ẹnì kejì lójú pé ó ti gbà ti tòun? Ọ̀nà àkọ́kọ́ ni wípé free giving, that is a reckless spender. Yeah, the man is rich, he has the money. Can you see? The woman sef is rich a little, but the man is very, very rich. Can you see now? By giving or spending money lavishly, he has been spending money lavishly on the girl, that is on the daughter, wife to him. Now, trying to spend money recklessly on the woman. By spending recklessly money on the woman, that is a sign. The woman sef have to know that the husband really have the interest in her. Therefore, by giving the woman money or giving her something every day, the woman can easily invite the man, say, "I want to see you," or "I want to come and greet you," whenever the daughter is not around. And he may likely invite the husband without the knowledge of the wife. Can you see? He may even tell the wife to call her husband that he want to see her, he want to see him. Now, she explained about love to the husband. Now, when the husband reach home now, she tell the wife about another thing. When the wife ask the mother, she tell the wife about another thing again. That's one way. Number two, gift always to the mother-in-law. Can you see? They look resemble, but it doesn't resemble. It doesn't resemble. Can you see? Why somebody spending money anyhow? In number one, like carrying the mother to the hospital for checkup. Can you see? Then taking the mother out to buy clothes or to buy anything she wants, or taking the mother to all these modern restaurants, stadium, cinema house, all those kind of things. So telling or showing the mother or going to beach together with the mother. So showing sign of say there is love. Can you see? Totally different from gift. You can buy a wristwatch, you give it to the mother. You can buy something clothes from your own hand. Without the mother being there, you present it. It's different. So, giving of the gift, either from the woman to the husband or from the husband to the woman. And it can happen in both sides. When this one give gift, another one reply with give gift again, which means they are giving themselves sign, indirectly using that gift to approach, to toast. And the moment the first one collected it and now replied to another gift, every equation has balanced. That is another way again. Number three, good responding to the mother-in-law. Good responding to the mother-in-law. Whenever the woman asks for the husband, for the presence of her husband, say she want to see the husband, immediately the man has go there. Wherever the woman is, the man will just rush there. No need to go back. So from doing this, when the woman now requests, maybe the woman is in one hotel and now asks for the presence of the husband, say, "I want to see you so so place." No, the man is coming there immediately. That is another point too. Number four. Number four, whenever the woman requested for the husband or requested anything from the husband, the husband don't use to reject it. She don't use to reject, showing or giving her the awareness that he is always with her. Can you see? And whenever the man requests anything from the woman too, The woman find it by all means to satisfy the man. Can you see again? That is another way. Number 5. Her daughter always reveal the secret of the husband to the woman. Can you see? This is a good point too. The woman has know the way the husband used to do it. From this one now, anytime the husband is around with the woman, or the woman go to the husband house whenever the daughter is not around. Can you see? She is the one to be explaining to the husband, narrating everything to the husband. The husband will not surprise. Don't be surprised, it's my daughter. Can you see? That is how she used to tell her everything about you. So from this one, you have to satisfy me too. And so far they have been exchanging something together, the show has already shown up. No need to reject it. They have met up again. That is another point too. Number 6, formerly friends or lovers. You see, they have met somewhere before. They have met somewhere before in the party, but they didn't talk together. Secondly, they now met again when the daughter brought the man to the mother, when they are giving themselves flashing. Can you see that? That is another sign. Now, the woman has given the man sign, the man has replied, which means the equation has balanced. No going back. So anything the woman need, the man is ready to satisfy her. And anything the man need, the woman is ready to satisfy her. That is another point too. Number 7, the woman was formerly a prostitute. Yeah, the way of her life before was prostitution. You know, this woman was selling beer. It's not all that sell beer that do it that way, but majority of them do. They befriend many men. They have been going out with different type of men. Can you see now? So by this one now, the woman has been open to that kind of relationship and that kind of character, that kind of behaviors. So it's not new. And at the same time, the husband too has been going to different type of party. And any man you see going from one party to the other have to be in touch with woman all the time, different type of woman. That's another thing again. So equation balance in that way too. Their character resemble each other. That's another point. Number 8. So the woman again to have total control over the husband. The woman as a social somebody, she's finding one way or the other to make sure he have control over the husband. So immediately he has given the husband sign, the husband has accepted. They have been meeting together, sexing, having sex together. Can you see? She will be using that way to hold the husband, so that anything she tell the husband, the husband is likely to respond immediately. Can you see? They are lovers. And the husband may not likely to even let the wife know. She likely to be satisfying the woman every time. Can you see it again? That is another good point, to have total control over the husband. So they are friends, they meet together, and anything the woman need from the man, the man used to give him and give her. And anything the man need, the woman used to give her too. So from there, the woman will have total control over the woman by mixing up with the man. Number 9, full recognition for the mother-in-law. Can you see now? When the husband and wife have joined together, the mother-in-law has been befriending the daughter and the husband to her daughter. Can you see? Two of them will likely to be protecting this act. They won't like their daughter or the wife to know what is going on, or people to know what is going on. So by using trick of the other, they are making it, and nobody knows. Therefore, the man will have total recognition for the woman.
She will respect the woman in all angle so that the secret will still be there. Can you see? The secret will be there. And once the secret will be there, the woman is ready to be satisfying the man. And at the same time, the man will be given the man total recognition so that whenever she need the attention of the man, he can easily see the man and nobody will know what is going on. That is another way again. Number 10. The woman was a drunkard before, smoker, then likewise the husband too. So person going to party from time to time, most of them are always drunkard. Person who used to drink, smoke. Therefore, they have been in act of this thing from the past. So, and this thing, those people that used to do this thing now take everything easy with themselves. The moment they have given themselves sign, with the heart of all this thing now, they have joined together again. They are in the same system before. They do drink together. That is number one. And they smoke. So by joining together, it will give the two of them happiness. Whenever the man need the woman, book any appointment in the hotel, they will go there. The woman will go and meet him, or she will go and meet, he will go and meet the woman there. Therefore, they can be able to drink together, smoke together, enjoying themselves there. That is another way again. Drinking and smoking can make them closer. So the woman has left smoking before. Maybe the husband have left smoking before, but by rejoining together with the woman, this thing can come back alive, and they can be able to be fixing maybe once in 2 weeks, maybe once in a month, maybe once in every week to be meeting somewhere so that they can be able to be doing all these things together with the, I mean, the woman and the husband without the concept of the wife. That is another point too. Number 11, mode of dressing. Mode of dressing. The way the woman will now be dressing. Yeah, as somebody who has participated in prostitution before, act of all this fornication before, she know the way, she know the normal way to be putting on her dresses whenever the husband is coming to visit her, or whenever she is going out to visit the husband, to visit the husband to her daughter. So, and you know this kind of thing, before the woman will go there, she may likely to send her daughter to somewhere, somewhere far away. Can you see? She may send the daughter on errand to a far place. Therefore, now come to house, come and stay like 5 hours, 6 hours with the husband. Or they may book appointment anywhere. Can you see? So from this one now, you can see that the way the woman will now be appearing to the husband daughter, it will be in a ridiculous way. That the moment the husband see her, the body have to move. We have different type of dresses. Yeah, enlighten somebody, social somebody, we get different type of clothes that person can wear to go and meet somebody. So when you wear this kind of cloth, the person have to think that the work has really come. That's a great job he has to do for her. And at the same time, when this man is coming to visit her in her own home again, the way she will prepare down the dressing, everything, have to sweet the man. No need to use her mouth to talk again. The show have to happen. Yeah, they need to meet. Yeah, this is not matter of telling. That is action. Action speak louder than voice. That's another good point too. So I'm very, very sorry for my voice, please. I'm very, very sorry. Bear with me. Things will soon be okay. Number 12, husband power, husband money, then husband throne. Husband power, what I mean by this is husband power, money and throne.
He knows that the husband have the power, the ability to do the sex for her very well. That is number one. Number two, he has the money. Number three, he has his own building. He's just like a king. He has his own throne where he's staying. So he has a full building house that can make this thing possible for her. At times when the wife go to work, maybe the wife is a banker, he has gone to work, the husband may likely to come home to come and meet the mother-in-law. So when the gate man or anybody see them, they won't think of that. They are inside together, talking together, enjoying themselves together. When the daughter is about to come now, the woman will go away. Can you see it? That is another opportunity to that make this thing easy for them to do. And the woman will have it in mind that this man always satisfy her. And when we talk of the money, the money is there. Then when we talk of the power, the throne, he has a complete building. He has motor car to take her out so that nobody will even see her. Can you see? That's another point too. Number 13. This is a lovely husband and this is a lovely mommy. Somebody that is social, generous to everybody. So these are not the type of people that go fold their hand. No, they are jovial to everybody, very close to everybody. So from this one now, from that act, they join together. The wife will not know. The woman will be jovial to the man, the man will be jovial to the woman too. So from woman to the man, from man to the woman, from there, everything is free for them to do. The wife will not even know anything. The way they will be doing their things, my husband-in-law, my mother-in-law, as how they continue, and things will begin to be going on. That is number 13. Number 14, juju power. Yeah, the woman can go out to do juju to the husband so that the husband, there's no how, no how, he has to know her by force. Yeah, he has to recognize her by force. This one is real. There is juju that can do that. When somebody go out to search for it, you will see it. Only say it's not good. To do bad is not good. This one is your daughter husband. You don't need to be sharing husband with your daughter. But to make it possible, this woman have to put the work of juju inside. As when the work of juju inside, everything will go easy. But believe this thing doesn't last. Whenever the juju lose power, the trouble has shoot out. Trouble has come. So thank you for listening to me. I really appreciate. Abiodun no be not with me with this voice. Small time now, everything will be rectified. I appreciate. I love you all. I love you all. I really appreciate. So tí a máa ń sọ nìyẹn, ẹ̀yin èèyàn wa. Gbogbo ohun tí a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa ní tẹ́lọ́rùn fa. Ẹ jẹ́ ká máa ní tẹ́lọ́rùn. Gẹ́ẹ̀ ni gbogbo ohun tí ó bá dá wa pẹ̀lú ọkọ wa pọ̀, ẹ jẹ́ kí ẹnu wa kó máa bò. Ẹ jẹ́ kí ẹnu kó máa bò. Kò ń ṣe ohun gbogbo la máa ń sọ fún mọ̀mọ́ wa. Ẹ jẹ́ má bínú. Kì í ṣe ohun gbogbo ló yẹ ká máa sọ fáwọn òbí wa nílé. Gbogbo bí àwa pẹ̀lú ọkọ wa ṣe ń ṣe, bá ṣe jayé papọ̀, bá ṣe ń tura papọ̀, bá ṣe ń yànnàná ara wa papọ̀ lórí bẹ́ẹ̀dì, bá ṣe ń jáde lọ síta, bá ṣe ń lọ sótẹ̀, bá ṣe ń lọ sí beach, ìwọ̀nba ló yẹ ká máa sọ fáwọn òbí wa. Because àwọn òbí mi wà tẹ́ pé wọ́n sì wà nú ayé. Bẹ́ẹ̀ ni wọ́n wà nú ayé, wọ́n sì àwọn kan ti jayé, wọ́n ti jayé rí, wọ́n sì ń jayé yẹn díẹ̀díẹ̀, ẹ̀yin lè má mọ̀. So tó bá ń sọ irú kíní yìí fún wọn, ẹ̀ tún ń pè wọ́n sí rìn ní. Ìwọ̀nba nìyẹn máa ń sọ mọ́. So àbọ̀rọ̀ dẹ̀ ni àti ọmọlúàbí tó bá dénú ẹ̀, á dòdìdì. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, especially gbogbo ẹ̀yin obìnrin lápapọ̀. Mo ṣèbà fún gbogbo obìnrin lápapọ̀, wọ́n mi ní lókè. Mo júbà fún yín lọ́pọ̀lọpọ̀. A ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmu, a ò ní ṣìnà, a ò ní ṣìlò. Bẹ́ẹ̀ ni iṣẹ́ oníṣẹ́ oníṣẹ́, òwò onídòwò olówó. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo dúpẹ́ gan, mo dúpẹ́ gan. Pẹ̀lú ògo t'Ọlọ́run Ọba, máa gbìyànjú, òyìn sì máa là. Ó máa là pẹ̀lú ògo t'Ọlọ́run Ọba, ó máa là. Bẹ́ẹ̀ ni Ó ń sọ ọmọ olókùú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ní sí mọ́ yá ẹ̀, wọ́n ní sí mọ́kú ẹ̀. Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́. I appreciate to you all that my subscribe to my channel, and those of you that have not subscribed to my channel, abeg look this side, you will see where the right subscribe. Use your finger to press. Remove your finger to now change to subscribe. You will see the notification bell there. Press the notification bell. Yeah, it will now show three bells: the one at the top, the one at the right, ALL, all. Press it and you be seeing my notification. Thank you, thank you, thank you, thank you. I really appreciate. Ẹ jọ̀ọ́, má bínú. Mo fọlọ́run bá mo fi bẹ̀ yín, ẹ má bínú. Èmi kọ́ ni mo dára mi. Bẹ́ẹ̀ níbi iṣẹ́ yìí náà ni ohun tí ń há bẹ́ẹ̀ ó sì máa là. Ẹ̀rùn inú mi dùn pé ẹ̀ ń dúró tì mí. Inú mi dùn pé ẹ̀ ń gbọ́rọ̀ mi. Ẹ bá mi manage ẹ̀ pẹ̀lú ògo, òun yẹn máa là. Bẹ́ẹ̀ ni mo ṣe gan, mo dúpẹ́ pọ̀. Ọlọ́run pẹ̀lú a ò ní ṣìṣe, a ò ní sì jẹ́, a ò ní sì mọ̀, a ò ní sì nà, a ò ní sì lò. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ó dàbọ̀. Ẹ tún máa retí omi tó tún lè kókó jọlé lọ.